Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Talk to your God, your Creator.
Fi agbára rẹ kàn mí láàárọ̀ yìí.
Use your power to uphold me this morning.
Agbára ìyanu.
Your power of wonders.
Agbára ìdáǹdè.
The power of deliverance.
Agbára ìtúsílẹ̀.
The power of total deliverance.
Agbára tí máa ń yanjú ọ̀rọ̀ ayé ẹni.
The power that solves someone's problems.
Ó yá, fi agbára rẹ hàn mí láàárọ̀ yìí.
Use that power to show me.
Fi hàn ìṣòro mi.
Oh Lord, come and use it to solve my problem.
Fi hàn ìlàkọjá mi.
Come and use it to solve my challenge.
Gbogbo ohun tọ́tá ń lò lórí mi.
All what the enemies are using against me.
Lo agbára rẹ kó o fi yanjú rẹ̀ láàárọ̀ yìí.
Use your power to solve it this morning.
Agbára ń bẹ lọ́dọ̀ Jésù.
There is power in Jesus' hand.
Agbára kan ló jí dìde.
There is one power that resurrected him.
Agbára kan ló fi gòkè lọ́run.
There is one power that ascended him to heaven.
Agbára kan ló fi borí àwọn ọ̀tá.
The power that used to overcome the enemy.
Agbára kan ló fi gbẹ̀san lára èṣù.
The power that used to take revenge.
Fi agbára yẹn kàn mí láàárọ̀ yìí.
Use that power.
Ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ ké pe Ọlọ́run.
Call to God.
O lè gbàdúrà jù báyìí lọ.
You can pray more than this.
Ẹ gbàdúrà sí Ọlọ́run.
Speak to God.
Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Talk to God, your Creator.
Òun náà ni ó gbọ́.
He is the one who will answer.
Òun náà ló tó ké pè.
He is the one that should be called upon.
Òun náà ni ó dá ọ lóhùn.
He is the one that is going to answer you.
Jésù ni o.
Jesus.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé Ọlọ́run ni yín.
we thank you for you are God.
A gbé yín ga nítorí pé olùfẹ́ ènìyàn ni yín.
We thank you for are you lovers of mankind.
A dúpẹ́ nítorí pé ẹ̀yin lẹ dá wa.
We thank you for the one that you have created us.
Ẹ̀yin lẹ mójútó àti dòní.
You are the one that is taking good care of us till today.
A fògo fún yín, bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
We give you glory, Father, accept our praises in Jesus' name.
Lórí gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí.
Over the souls that are here, the powerful wonders, the powerful miracles, the powerful things.
Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, iṣẹ́ àkànṣe. Ẹ dà sílẹ̀ sáàrin wa.
Come and put it in our midst.
Kí ẹ jẹ́ kí ó káyé ẹnìkọ̀ọ̀kan.
And use it to touch individual lives.
Olú, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ìjì, ẹ̀mí ìjì, iṣẹ́ ogun, àwọn agbára tán ti gbẹ̀tọ́ yín lọ́lọ́ yín.
All storms, the spirit of storm, all the war, the power that's taking your right from you today, they should take their load.
Lónìí, kí wọ́n kẹ́rù wọn. Kí wọ́n fààyè yín sílẹ̀ lórúkọ Jésù.
They should live your life in Jesus' name.
Gbogbo ẹni tó ń tẹrí ọmọ yín ba.
All those that are surmounting your children's head.
Agbára tó ń tẹrí ẹ̀yin gan ba lójú oorun.
All the power that's making you to go down.
Agbára tí ń sọ pé kò ní ṣeé ṣe fọ́mọ yín.
The power that says it's impossible for you.
Tó ní ò ní ṣeé ṣe fẹ́yìn fúnra yín.
That is impossible for you.
Gbogbo agbára àtẹ̀mí burúkú yìí.
All powers and the spirit.
Ẹ jáde lórúkọ Jésù.
You should go out in Jesus' name.
Bíbélì sọ wípé àyà yóò pa àwọn àjèjì ẹ̀mí.
The Bible says, and the all spirits will be taken care.
Ìbẹ̀rùbojo ló fi jáde níbi kọ́lọ́fín wọn.
And they are going to go out all with their afraid.
Gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́ tó ń ṣiṣẹ́ òdì nínú ayé àwọn yìí.
All the unclean spirit that is making wickedness.
Ẹ jáde lórúkọ Jésù.
Go out in Jesus' name.
Àgọ́ ara yín kó gbaná jẹ.
Your body should catch fire.
Iná ẹ̀mí mímọ́.
The spirit of the fire.
Iná agbára.
The spirit of the fire.
Iná Jésù.
The spirit of Jesus.
Iná Ọlọ́run.
The fire of God.
Gbogbo ohunkóhun tó ti sodo sínú ayé yín tọ́lọ́run ọ̀fẹ́.
That is in you that you don't want.
Ó yá, iná lé jáde.
Fire should catch it in Jesus' name.
Ẹ jà náà.
You are going to see your way.
Ẹ̀tọ́ yóò bọ̀ sí lọ́wọ́.
Your right will be with you.
Ìrànlọ́wọ́ ó dìde fún yín.
Help will come from you.
Ojú ò ní tì yín.
You shall not be ashamed.
Ẹ làlùyọ.
You are going to excel.
Ẹ gòkè.
You are going to be lifted.
Ẹ jà náà.
You are going to be lifted.
Lórúkọ Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do so.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to your name.
Torí pé a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord.
Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí yín káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
You are most welcome to the hours of redemption of this week.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé
As you've all known that,
ọ̀sẹ̀ Tuesday tó gbẹ̀yìn nínú oṣù kìíní lélẹ́yìí.
And this is the last Tuesday in the month of January.
Ire rẹ òní ló rí gbà.
Your goodness today you shall receive it.
Ayọ̀ rẹ òní ló rí gbà.
Your joy today you shall receive it.
Ìgbéga tí ayé rẹ ń fẹ́,
Your elevation that your life wants,
lónìí Ọlọ́run ó ṣe é lórúkọ Jésù.
today God will do it in Jesus' name.
Ayé ó le kankankan.
And the world is so hard.
Inú ọ̀run ò dùn bí ayé ṣe le mọ́ àwọn ènìyàn.
And the heavens are not happy as the earth has been.
Ọ̀run fẹ́ ṣiṣẹ́ lórí ayé tó le mọ́ ọ.
Heaven wants to speak on your behalf.
Ẹni tí ó dẹ ó fẹ́ ṣe nǹkan láàárọ̀ yìí.
The one that created you wants to do a wonderful thing.
N tó fẹ́ ṣe láàárọ̀ yìí,
What he wants to do is what you are seeking for that you've never seen.
ó ní tó ń wá tọwọ́ rẹ̀ ò bá. Ohun tó ń lé
What you are pursuing that you do not have the chance to take it
tó ráàyè bá, ó ní nǹkan tí ó wúlò fún ọ
is the thing that is important for you
tí aláàánú rẹ̀ ò filẹ̀ fún ọ.
that your benefactor did not leave for you.
Tàbí nǹkan tó ṣe pàtàkì láyé rẹ
Or something that is so paramount in your life
tí ọ̀tá tí wọ́n gbé pamọ́.
that the wicked one has taken away.
Nǹkan mẹ́ta ni wọ́n máa ń gbé pamọ́ nínú ayé yẹn.
Three things they take away in the lives of people.
Wọ́n máa ń gbé ìdílé yẹn pamọ́.
The family will be put aside.
Ìdílé.
The family.
Tọkọ-tìyàwó náà ń pè ní ìdílé.
Husband and wife, they are called family.
Wọ́n á gbé wọn pamọ́.
They are going to be hide somewhere.
Ayé ò ní rí wọn, èèyàn ò ní rí wọn.
And the ones, the benefactor will not see them.
Ẹni tí ń wọ́kọ fún rẹ̀,
The person who is seeking for husband, and the husband has been hidden.
wọ́n gbọ́kọ ẹ̀ pamọ́. Kò ní lè nídìílé.
He will not have to have a family.
Ẹni tí ń wáyàwó, wọ́n gbé pamọ́.
The person who is seeking for wife and has been hidden, he will not have family.
Kò ní lè nídìílé. Nǹkan kẹta, nǹkan kejì, nǹkan kejì tí wọ́n ń gbé pamọ́, ó ní ìṣerere ènìyàn.
And the third, the second thing, the second thing that has been hidden is the goodness of someone.
Ìṣerere ènìyàn.
The goodness of someone.
Ayọ̀ tí ń bẹ fún èèyàn ní ayé yìí,
Joy that is built for someone
ó ní ìṣerere wa.
is our goodness.
Kì í wá ṣòun nìkan.
And it's not that thing alone.
Ìṣerere ènìyàn táyé gbé pamọ́,
The goodness that the earthly ones have been hidden,
káyé ó má bàa rí ọ ni.
and for the wicked ones not to see you,
Kólóore ó má bàa rí ọ, aláàánú.
for the benefactor not to see you, for the helpers not to see you.
Kólùrànlọ́wọ́ bàa rí ọ. Nǹkan gbé pamọ́ nìyẹn.
That is what has been hidden.
Ìṣerere rẹ.
Your goodness.
Ìkẹta, ó ní ayọ̀ rẹ.
The third one is your joy.
Ayọ̀ rẹ.
Your joy.
Ìdílé ò láyọ̀ mọ́ lẹ́nìí.
The family do not have joy today
Torí pé ìṣerere ò sí.
because there is no goodness at all.
Kò sówó, kò síṣẹ́, kò sóúnjẹ, kò sọ́kọ, kò sọ́mọ, kò sálàáfíà.
There's no money. There's no job. There's no food. There's no husband. There's no children. There is no sound health.
Gbogbo ń tọ́ta gbé pamọ́ yìí,
What all the enemies has been hidden, and we have come to retrieve it back.
òun la wá gbà padà. Wàá dẹ̀ gbà padà.
And you are going to receive.
Mi ì mọ̀ bọ́ yóò wá bí mo ní wàá gbà padà.
I don't know, maybe you are here, you are going to receive it back.
Láàárọ̀ yìí, mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking on this topic.
Jésù, lọ gba ẹ̀tọ́ rẹ.
Jesus, go and claim your right.
Jésù, lọ gba ẹ̀tọ́ rẹ.
Jesus, go and claim your right.
Wàá wá forúkọ rẹ síbẹ̀.
You are going to put your name to it.
Èmi lágbájá ọmọ lágbájá, mo fẹ́ gbẹ̀tọ́ mi.
Me, the son of Lagbaja, I want to claim my right.
Tí Jésù bá gbẹ̀tọ́ tiẹ̀,
If Jesus can claim his right,
ó túmọ̀ pé ó lè gbẹ̀tọ́ rẹ fún ọ.
it means it can claim your right for you.
Jésù lé ẹ̀tọ́ rẹ̀.
Jesus pursued his right.
Àfìgbà tó gbà kó tó fayé lẹ̀.
He received it before he departed from the world.
Wọ́n fẹ́ pa á ṣáájú ẹ̀tọ́ rẹ̀.
They wanted to kill him before his right.
Wọ́n fẹ́ pa á ṣáájú àṣeyọrí rẹ̀.
They wanted to kill him before his success.
Wọ́n fẹ́ pa á ṣáájú ire rẹ̀.
They wanted to kill him before his success.
Wọ́n fẹ́ pa á ṣáájú àmúyẹ rẹ̀.
They wanted to kill him before his good things.
Jésù wá sọ wípé, mo fẹ́ gbẹ ẹ̀tọ́ mi.
And Jesus now said, I want to claim my right.
Ọlọ́run bá sọ̀rọ̀.
Jesus, God spoke to him.
Jésù, àsìkò yìí láti gbẹ̀tọ́ rẹ.
And Jesus, this is the right for you to claim your right.
Àwọn tọ́lọ́run rán ló mọ̀.
And those people God will send you don't know.
Tán gbẹ̀tọ́ rẹ fún ẹ.
They are going to claim your right for you.
Àwọn tọ́lọ́run rán ló mọ̀.
Those people you don't know, they are going to open door of mercy for you.
Tó ń ṣílẹ̀kùn àánú fún ọ. Àwọn tọ́lọ́run rán ló mọ̀.
For those God are going to send you don't know.
Tó fi débi tó ń lọ.
That you are going to get to your destination.
Ibi ayọ̀ kan wà.
There is a certain joy.
O gbọ́dọ̀ débẹ̀.
You must get there.
Tó o bá débẹ̀, á dàbí ẹni pé ìwọ nìkan ló mọ̀ ọ́n ṣe.
If you get there, it seems as if you are the only one that can do it.
Tó o bá débẹ̀, inú àwọn ẹbí rẹ̀ ó máa dùn.
If you can get there, your family will be so happy.
Tí wọ́n bá nínú rere sí ọ.
If they have a pure heart to you, if you get there,
Tó o bá débẹ̀, wọ́n á máa júwe rẹ mọ́ ìlú rẹ.
they are going to describing you with your town.
Nígbà tí wọ́n bá ń sọ nípa Jésù, wọ́n á ní Jésù ará Násárìtì.
When they are talking about Jesus, Jesus from Nazareth.
Ẹnìkan béèrè béèrè.
Someone asked a question.
Sóhun rere lè ti Násárìtì jáde?
Can any good thing come out of Nazareth?
Ibẹ̀ ló ti jáde.
That is where it came from.
Ìdílé tó ti jáde kò ṣe nǹkan kan.
The family you came from did not mean anything.
Nàtánẹ́lì bi Fílípì léèrè pé, sóhun rere kan lè ti Násárìtì jáde sá?
Nathaniel asked Philip that, Can any good thing come out of Nazareth?
Ìyẹn ni pé wọ́n ti ro ọ pin.
And it will have been down.
Ìwọ gan ti rora ẹ pin.
You have been down with yourself.
Kò ṣe nǹkan kan nú ayé rẹ̀.
It has nothing to do with your life.
Ìtẹ̀síwájú díẹ̀ ló nílò sí.
Little progress you need.
Ọjọ́ tá a bá bọ́nú ayọ̀ wa, ìgbà yẹn ló rí pé o wà nú ayé lóòótọ́.
The day you meet your joy, that is why you are in this world.
Ẹni tí ò sí nú ayọ̀, ọ̀hún wa tí ó jẹ kò rí.
Someone who is not in joy is seeking for what to eat. He did not see.
Ó fẹ́ sanwó ilé kò rí.
He wants to pay house rent. He don't see.
Gbèsè pọ̀ níwájú ẹ̀.
There is debt.
Kì í sáyọ̀ tó pọ̀ nínú wọn.
There is no joy in such person.
Ṣùgbọ́n tí Jésù bá fún ọ láyọ̀ lónìí,
If Jesus can give you joy today
tó gbẹ̀tọ́ rẹ
and you claim your right
lọ́wọ́ ọ̀tá àtọ̀rẹ́, ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ Ọlọ́run fún rẹ̀.
from enemies, there is your right from God Himself.
Àdúrà ló gbà.
You are going to pray.
Ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan
There is a right from someone that God has sent to you.
tó lọ rán sí ọ. Àdúrà la máa ń gbà.
We usually pray over this.
Nígbà mìíràn, spiritual, àwọn iṣẹ́ tẹ̀mí, ó lè sun ẹ síbẹ̀.
At times, the spiritual and the spiritual can make you to go further.
Tó o bá lè gbàdúrà, o lè mọ́ rìn jìnnà náà.
If you cannot pray, you may not go further.
Aládùúrà tó mọ kókó àdúrà, tó mọ tọkàn lọ́rọ̀ rẹ̀, irú wọn náà mọ̀ ń rí nǹkan gbà.
The prayers, prayer warriors that know the point of prayer, that know what to remain, so they receive something.
Ohùn kan jáde látọ̀run wá.
There is a voice from heaven.
Jésù, àsìkò ẹ ti fẹ́ tó.
Jesus, your time is about to be.
Ayọ̀ kan dẹ̀ gbọ́dọ̀ dìde fún ẹ.
There is a joy that comes to you.
Tí gbogbo àwọn onígbàgbọ́ fi mọ̀ pé o rẹ́tọ̀ọ́ rẹ gbà.
That the believers will know you claim your right truly.
Ọwọ́ Ọlọ́run ló wà.
Is from God.
Ẹni tọ́lọ́run rán sí i kò jíṣẹ́.
The person God has sent, he did not send.
Bí Jésù ṣe dìde nìyẹn.
And Jesus arose and he claimed his right.
Pé ó tó láti gbẹ̀tọ́ mi. Tí ò bá rẹ́tọ̀ yẹn gbà ní, à bá máa wo Jésù bí olòṣì.
If not claim the right, we are going to see Jesus as a wretched fellow.
À bá máa wo bí aláìní.
We are going to see him as a lacking person.
À bá máa wo bí ẹni tó ojú pọ́n.
We are going to see him as a tormented person.
Gbogbo ọdún tí Jésù fi lò nú ayé,
The years that Jesus spent on this earth, he used it in joy.
inú ayọ̀ ló fi lò ó. Ẹni tó náwó tá a mọ̀ bí owó ti ń wá.
Person that know where you come from.
Kò dẹ̀ pé mánà sọ̀kalẹ̀ látọ̀run rí.
And did not put manna from heaven.
Àwọn ọmọ ẹ̀yìn tán bá rìn, gbogbo wọn náà ń jẹ àjẹyó àti àjẹsẹ́kù.
And the disciple that walked with him, and they eat sufficiently.
Mo fẹ́ kó pera ẹ níjà lẹ́nu.
I want you to call yourself to order today.
Pé Jésù, tó bá lè gbẹ̀tọ́ rẹ
Jesus, if you can claim my right for me from those that are,
lọ́wọ́ ẹni tó wà, wá forúkọ rẹ gbẹ̀tọ́ mi fún mi.
come and use your name to claim my right for me.
Orúkọ rẹ Jésù.
Your name, Jesus.
Agbára tí ń bẹ nínú orúkọ rẹ.
The power that is in your name, use it to claim my right for me.
Fi gbẹ̀tọ́ tèmi náà fún mi. Ìwọ wo Máàkù orí 11.
Mark chapter 11.
Ìwé Máàkù orí 11.
Mark chapter 11,
Ìwọ wo ẹsẹ̀ 2 níbẹ̀.
verse 2 there.
Jésù àtàwọn ọmọ ẹ̀yìn,
Jesus and his disciples,
wọ́n ń jáde lọ gẹ́gẹ́ bí ìṣe wọn.
they were going out as they usually did.
Iṣẹ́ tá a rán wọn ni wọ́n ń ṣe.
They are sending the errand that was sent.
Ohùn kan jáde sí Jésù.
And there is a voice from Jesus.
Ọjọ́ iṣẹ́ rẹ ti fẹ́ parí.
And your days are about to be expired.
O gbọ́dọ̀ jèrè iṣẹ́ rẹ.
You must inherit the goodness of your work.
O tọ́ ọmọ níléèwé.
And you are sending children to school.
Ṣùgbọ́n kò sáṣeyọrí fọmọ tó tọ́.
But there is no success for the child.
O tọ́ ọmọ níléèwé.
And you've sent your child to school.
Kò sí bùkún nínú ọmọ tó tọ́.
There is no blessing at all.
Ó tọ́ wọn tán.
You have sent them to school.
Wọ́n tilẹ̀ gbàwé ẹ̀rí wọn.
And they have collected their certificate.
Kò ṣiṣẹ́.
There is no job.
Bóyá o wà mí.
Maybe you are here.
Ọbẹ̀ Ọlọ́run ni.
You are going to call God.
Yóò gbẹ̀tọ́ ẹ̀ fún ọ.
He's going to claim your right for you.
Ibikíbi tó bá rí ó wà.
Wherever he may be.
Orúkọ tó lò lórúkọ Jésù.
The name that you are going to use is Jesus.
Mo fẹ́ lo orúkọ Jésù láti gbẹ̀tọ́ mi.
I want to use the Jesus' name to claim my right.
Lọ́wọ́ olóore mi àtàláàánú mi.
From my benefactor, my merciful one.
Lọ́wọ́ àwọn ọ̀tá ìdílé bàbá mi.
From the wicked people of my father's house.
Lọ́wọ́ ẹni tí mo ti gbé ńgbà mọ̀ à ń kékeré.
From those I've lived with when I was small.
Ibi ìyá mi fi mí sí njọ́ tí ń lo oko.
Where my mother put me and they have seen my glory.
Tọ́lẹ̀ tí rógò mi. Tí wọ́n fọwọ́ bò báyìí.
And they use their hand to cover it.
Mo fẹ́ gbẹ̀tọ́ mi.
I want to claim my right.
Orúkọ yẹn bí ó bá ti wọ̀.
Is this name where it enters?
Yóò wọbẹ̀, yóò kó ẹ̀tọ́ ẹ̀ fún ọ.
He is going to enter there and claim your right for you.
O ti ń pe orúkọ yẹn tipẹ́.
You've been calling the name for long.
Ṣùgbọ́n láàárọ̀ yìí, wàá pè é.
But this morning, you are going to call.
Yóò jẹ́.
And he is going to answer.
Mo ní wàá pè é, yóò jẹ́ fún ọ.
You are going to call the name and he's going to answer you.
Ìdáhùn àdúrà máa wà.
And there is going to be answer to the prayer.
Oṣù kejì yìí, oṣù mo ti gbẹ̀tọ́ mi ni ó jẹ́.
This second month that I have claimed my right, it shall be.
Mo ti gbáre mi ni ó jẹ́.
I have claimed my goodness.
Mo ti gbàbùkún mi ni ó jẹ́.
I have claimed my blessing.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Let me tell you one thing.
Kò sẹ́ńtọ́ ló ń gbàgbé.
Nobody God forgets.
Aláàánú rẹ ni ò rántí ẹ.
Your benefactor did not remember you for good.
Àwọn kan ni wọn ò jọ rántí ẹ.
And there are some people that did not allow him to remember you.
Agbára ègún ìdílé.
It's the power of the curse of the generation.
Ìjọba òkùnkùn.
The kingdom of darkness.
Ibi ó ti rìn dé ńgbà kékeré.
Where you've been when you were small.
Ta ló ti ṣẹ̀ tó fi ọ́ gégùn?
Where do you offend that has cursed you?
Ta ló jákulẹ̀ tó lọ parẹ́?
Who do you offend?
Àbí nínú ẹ̀mọ́ kan, o ti ṣẹ́yún ṣẹ́yún ṣẹ́yún.
Maybe, maybe in ignorance, you have aborted.
Ọ̀kan bẹ́nu ọmọ yẹn tó jálágbára.
There is a powerful child in that.
Bóyá ojú ọkùnrin tàbí ojú obìnrin.
Maybe female, male or female.
Ọmọ yẹn wá ní pé mi ò ní jẹ́ o gbádùn ayé ẹ̀.
And child now said, I will not allow you to enjoy your life.
Òní láre dànù lórúkọ Jésù.
Today we shall erase that curse.
Orúkọ Jésù ó wọbẹ̀ lọ.
The name of Jesus will enter.
Á ré gbogbo ègún yẹn dànù.
And it's going to erase the curse.
Ìgbà ìmọ̀ kan ní.
It is a time of ignorance.
Àdúrà lágbà.
We are going to pray.
O gbọ́dọ̀ bọ́.
You must be out.
Ṣé mọ̀mọ́ rẹ ló gbé ọ ṣépè?
Is that mother that has cursed you?
Ṣé bàbá rẹ ló gbé ọ ṣépè?
Is the father that has cursed you?
Sọ̀rọ̀ rẹ kan ló dà.
Maybe you've betrayed a friend.
Tó ní bó ṣe máa bá lọ nù.
That is how you are going to live your life.
Lónìí, òpin òde bọ́rọ̀ tán sọ lórí yín.
Today, there is going to be the end for that curse.
Agbára tán lò lórí yóò òpin òde bá.
The power they are going to use on you is going to be end.
Jésù rìnrìn àjò rẹ lọ.
Jesus was walking and the voice came out.
Ohùn kan jáde sí i. Àsìkò rẹ láti gbẹ̀tọ́ rẹ̀.
This is the time for you to claim your right.
Ó máa ń pẹ́ jù téèyàn bá ti darúgbó.
It is usually tarried when you are old.
Bàbá kan wà.
There was a father.
Bàbá yẹn ti kú báyìí.
The father has been dead now.
Ìkan nínú àwọn alàgbà ṣèèṣì, pásọ̀ ṣèèṣì ni.
He is one of the pastors of CAC.
Wọ́n ń pè ní bàbá Lọ́wẹ̀rẹ́.
And it's called Father Olowere.
Kó tó gbẹ̀tọ́ rẹ̀.
Before he claimed his right, it has been wasted and has been old.
Ó ti pẹ́ jù. Àgbà ti dé. Torí tó bá ti dàgbà.
Because when you are of age, maybe at that time that you are given your right,
Tó yẹ pé ń gbà yẹn náà tó fún ọ lẹ́tọ̀ọ́ rẹ̀. O ò ní lè rí ẹ̀tọ́ yẹn lò dáadáa.
you will not use that right, use it.
Wọ́n ń pè nìkan ní pásọ Kúmúyì.
There is a man called Pastor Kumuyi.
À ń pè pásọ kan ní bàbá Adébóyè.
There is a father called Father Deboye.
Àwọn yẹn ti gbẹ̀tọ́ wọn láti age of 20 30.
Those have claimed their right in the 30s.
Ó rí pé wọ́n káàkiri gbogbo ayé.
And they are touring the world.
Ibi bàbá Ọlọ́wẹ̀rẹ́ ò lè dé láyé, àwọn jù bẹ́ẹ̀ lọ.
Where the Father Walere cannot go, they have toured there.
Ogun delay
And it is the delay problems.
ó burú nù rìn àjò yẹn.
Is very crucial.
Ọjọ́ mọ̀jọ́ ọjẹ́ pásọ̀.
Maybe you are a pastor, a church member.
Tó bá ti ń delay rẹ̀, ó gbẹ̀tọ́ rẹ̀.
You have been delayed. You are going to claim your right because it's not convenient again.
Ṣùgbọ́n kí ìrọ̀rùn mọ́. Ọjọ́ alẹ́ lọ gbẹ̀tọ́ rẹ̀.
And you claim your right at the later hand.
Wàá mọ̀ má lè jẹ o.
You are going to manage it.
Bàbá yẹn náà, ayé dùn gbé fún un.
That father used his life where the names can be, he was there.
Ibi orúkọ ẹlẹ́dìí ò débẹ̀. Ṣùgbọ́n jẹ́ n sọ kíní kan fún ọ.
But let me tell you something.
Gbogbo ìgbà tí ọ̀tá fásitì èèyàn ṣòfò,
When you have a delay,
ó ní ntọ́ yẹ kẹ́tọ̀ rí o ti ṣe fún ọ.
you have something for your right to do for you.
Ìdí rẹ̀ tó fi wá pin lónìí.
That is the reason you are going to determine today.
Mo fẹ́ gbẹ̀tọ́ mi fáwọn ọmọ mi, fún ìyàwó mi, fọ́kọ mi, ẹ̀tọ́ mi bí iṣẹ́ mi.
I want to claim my right for my children, for my husband, wife, my right in my place of work.
Wo Mark orí 11.
Mark chapter 11, verse 2.
Wo ẹsẹ̀ 2. Ó sì wí fún ọ pé ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín lójú kan náà, bí ẹ̀yin ti ń wọ inú rẹ̀ lọ, ẹ̀yin ó rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so, tí ẹnikẹ́ni kò gùn rí. Ẹ tú kí ẹ sì fà á wá.
And said unto them, "Go your way in the village over against you, And as soon as ye enter into it, ye shall find a colt tied, whereon never man sat. Loose him and bring him.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ níbí.
You know what happened here?
Jésù rìnrìn àjò ẹ̀ káàkiri ni.
Jesus was in the journey.
But àsìkò tó yẹ kó gbẹ̀tọ́ rẹ̀ ti tó.
The time supposed to claim his right has been.
Òun kàn ń ṣiṣẹ́ rẹ̀ káàkiri.
He was just walking.
Ó ti gbà kámú.
He has received.
Ìwọ̀n tó ń lè ṣe òun ó ṣe é.
This is the little he is going to do.
Ṣùgbọ́n ọjọ́ ẹ̀yẹ kan ń bọ̀ fún ọ.
But there is a particular day coming for you.
Ọjọ́ ẹ̀yẹ yẹn ló mọ̀.
And you don't know that day of joy.
Mo fẹ́ kó o mọ̀ lónìí.
I want you to know today.
Ọjọ́ ẹ̀yẹ rẹ ti dé.
That day of celebration has come.
Tó bá lè dé fún Jésù.
If he can come for Jesus, he can locate Jesus.
Tó bá lè wá Jésù rí. Tá a bá lè rú Jésù sókè.
If he can stir up Jesus, this is the time for you to claim your right.
Àsìkò rẹ̀ láti gbẹ̀tọ́ rẹ. Ó mọ tó ṣẹlẹ̀ ń bí.
You know what happened here.
Bí Jésù gbó yẹn.
As Jesus heard his voice, and he sent for his disciples.
Ó wá rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Rántí pé Ọlọ́run ń bẹ lọ́run o.
Remember, God is in heaven, and Jesus was sent on this earth to come and show the example of heaven for us.
Jésù la rán wá sáyé. Tó wá fi àpẹẹrẹ ọ̀run hàn fún wa. Ọlọ́run wá nú ayé ń bí ni.
Jesus is the God of the heart, and there is a Father in heaven that created heaven and earth, that created Jesus himself, that sent Jesus to the world.
Bàbá kan sì ń bẹ lọ́run. Tó dá ọ̀run àti ayé. Tó dá Jésù fún rẹ̀. Tó rán Jésù wá sáyé. Jésù ṣiṣẹ́ fún inú ayé.
Jesus worked for him when he was killed.
Ìgbà tó pa Jésù. Òun ló jí Jésù ǹde.
He was the one who resurrected him.
Ó ní ọmọ mi máa bọ̀ wá.
My son, come forth.
Ó gòkè lọ ọ̀run.
He ascended heaven.
Òun ti rò wípé ikú àtàjíǹde ó ní ẹ̀sìn ìkẹyìn.
He thought that the death and the resurrection is the last respect, is the last joy, is the last blessing.
Ó ní ayọ̀ ìkẹyìn. Ó ní ìbùkún ìkẹyìn. Inú ẹ̀sìn tí wọ́n fi ṣe
In the shame of the last that was people before he was killed, He thought that was the end.
kí wọ́n tó pa á. Ó ti rò pé yẹn ni. Àsọlọ́ ní nǹkan tó dáa fún Jésù.
God has a peculiar thing for Jesus.
Àsọ ní tó dáa fún un.
He had a peculiar thing for him because when he was killed, and the suffering of the Calvary was so much, and that is what he was waiting for.
Tó nígbà tí wọ́n pa á, ìyà orí igi àgbélébùú pọ̀. Ìyẹn ni Jésù ń dúró dè. Ọlọ́run á sọ fún un pé kinní kan wà tó máa ṣẹlẹ̀ ní ayé kó tó lọ.
God now told him, there is something that is going to happen in this world for the ones to know you have claimed your right before you die.
Káwọn ará yóò lè mọ̀ pé ọgbẹ̀tọ́ rẹ kó tó kú. Ó gbọ́dọ̀ gbà kó tó kú o.
You must claim it.
Ó gbọ́dọ̀ gbà láàárọ̀ yìí.
You must claim it this morning.
Bí Jésù gbọ́dọ̀ yẹn, ó rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ.
As Jesus said, I sent for his disciples.
Ẹ lọ sí ìletò.
Go to the nearby village.
Ẹ̀tọ́ rẹ̀ ò sí l'Amẹ́ríkà.
And the right is not in America.
Ìletò kan ní Mọ̀dẹ́kẹ́, ní Gbọ̀ngán, níkirè, lọ́dẹ Òmu, lẹ́kìtì, Èkìtì pupa àti Èkìtì dúdú àti funfun.
Is one village in Mọdákẹ́kẹ́, Òde Òmù, Gbọ̀ngán, and Òkìtì.
Ibẹ̀ lẹ̀tọ́ rẹ̀ wà.
That is where the rights are.
And then òun ti lọ sẹ́kọ̀ọ́.
And he has traveled to Lagos.
Ó ti dẹ́kọ̀ọ́.
He has been to Lagos.
Ó ń wá ẹ̀tọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́.
He wants to claim his right there.
Àṣebàdàn lẹ̀tọ́ rẹ̀ wà.
And he wants to claim his right at Ibadan.
Ẹ wo èèyàn bí ṣe ń rìn kiri.
And look at how he was wandering away.
Ìletò ní kì í ṣe Amẹ́ríkà.
It is a village, not America.
Ló ṣe ráwọn kan ní Nàìjíríà tí wọ́n lówó ju ara Amẹ́ríkà lọ.
That is why you can see some people in Nigeria. They are so richer than those in America.
Níbo ni ire rẹ wà?
Where has been your goodness?
Ó ti wà ń bẹ̀ báyìí.
You are there already.
Ọwọ́ rẹ̀ dẹ̀ tẹ́.
And you shall receive it.
Ìletò tó dojú kọ.
The nearby village, go there.
Ẹ lọ síbẹ̀. Ntẹ́ fẹ́ lọ sí rèé.
What do you want to do there?
Ẹ rọ ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan níbẹ̀.
You are going to see a colt there.
Ẹnikẹ́ni ò gùn rí.
No one has never ride on it.
Orí ayọ̀ báyìí.
You can see this joy.
Ìgbà tí mo kábílà àárọ̀ yìí, tọ́lọ́run bá mi sọ pé mi bá ń sọ̀rọ̀.
When I read this morning, that is God is saying, say God, all what I've seen, all what cars I have, all what I've read before, they are calling him from Tokunbo.
Mo ní Olúwa, gbogbo mọ́tò tí mo rí, gbogbo mọ́tò tí mo ní, làwọn èyìnbó ti gùn rí. Wọ́n ń pè ní Tòkunbọ̀. Ìgbà wo ló fún mi mọ́tò tuntun?
Where will you give me new chassis that no one has never ride And now told God, I don't want a car, old school car.
Tẹ́lọ̀ kan kò gùn rí. Mo tún wá sọ fọlọ́run. Mi ì fẹ́ mọ́tò old school tí wàá lọ gbé mu new model síwájú.
I'm going to have new model body.
Àwọn èèyàn máa ń ṣe yẹn lẹ́ni.
And those people are doing that.
Àwọn èèyàn ń ṣe o.
The people are doing it.
Wàá rí mọ́tò Highlander.
You are going to see Highlander All exotic cars.
Tàbá àwọn mọ́tò ńláńlá yẹn. Ọ̀ Prado.
You are going to see them.
Wàá kàn rí mú wájú ẹ̀ ni.
You are going to see the in front.
Wọ́n lọ jí mú síwájú mọ́tò.
They go and put another front.
Ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Mo lólúwa mi ò fẹ́ yẹn o.
I said, God, I don't want it.
N fọ upgrade mọ́tò o.
I don't want all this kind of cars.
Ah, ogun mọ̀ ń bá Nàìjíríà jà o.
And people are like that.
Ogun bá Nàìjíríà jà.
And problems are And God is going to take us from the problem.
Ọlọ́run ó yọ wá kúrò ní ogun burúkú yìí. Mọ́tò 2013.
Cars of 2013 model.
Ìmí gan 208 ni.
In fact, 208 model.
Ẹ wá dúró ọdún tó ti ṣe.
Look at the years that have been manufactured.
Wọ́n á dẹ̀ lọ ra ẹmú.
And they are going to buy the front.
Àwa máa tan lẹ́yìn yìí báyìí.
And it is Going to be glowing.
Àwa máa tẹ̀lé báyìí.
It's going to be glowing.
Wọ́n á ra mú bọ́mbà sí.
They are going to have a new bumper there.
Àwa kanlẹ̀ dòdòdó.
And it's going to descend.
Tó o bá dá kan mọ̀.
If you don't know, you are going to call it new model.
New model ló pè é. Mo lólúwa mi ò fẹ́ yẹn o.
Say, God, I don't want.
Mi ò fẹ́ àlòkù èèyàn àtàlòkù òyìnbó.
I don't want fairly used.
Ó bá ti rí Prado rí.
If you can see this kind of car, and all these cars, they buy it new.
Àwọn mọ́tò ìjọba máa ń lò yẹn. Tuntun ni wọ́n máa ń tà á. Owó tó ń fi ń ta tuntun ẹ̀ wọ́n.
It is so costly.
Àwọn èèyàn wà lọ́ra lòkù.
And people will be using fairly used.
Wọ́n á wá gbé mọ́mú síwájú.
And they are going to put a bumper.
Highlander ìmúọ́mú wà wájú ẹ̀.
And another bumper will be in front of Highlander.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Irú mọ́tò kan wà tá nínú ilé wa.
There is a particular car in our house.
Lexus Jeep ni.
Lexus Jeep.
Màdámù mi ló ń lò ó.
My wife is using.
Wọ́n á wá lọ gbé mú ńlá.
They are going to put a huge bumper in front.
Wọ́n á gbé wájú ẹ̀. Ìwọ tó dá kan mọ̀.
You that you are ignorant.
Tó o bá rí i, wà wá mọ̀ fọlá yẹn tọrọ.
If you see, you are going to be asking of that kind.
Orí lórí ìṣọ̀ ẹsẹ̀ lẹ́sẹ̀ Jákọ́bù.
And there has been exchanged.
Mo lólúwa mi ò fẹ́lẹ́ o.
Say, God, I don't want this.
Ẹ̀sìn kẹ́tẹ́kẹ́tẹ́ tí Jésù kọ́kọ́ gùn.
The colt that Jesus rode, because it was not.
Torí kò kánjú. Ọ̀sẹ̀ tó gùn rí.
No one has never ridden on it.
Ìwọ lọ́kàn o.
You are the one.
Ó sàmì.
You are the next one.
Àwọn ọmọ rẹ ló kàn.
Next for your children.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà mí.
You that you are here.
Ẹ gun mọ́tò tuntun.
You are going to ride new cars.
Mọ́tò tuntun.
New cars.
Tí kì í tún ṣe àwọn mọ́tò tí ò ní pẹ́ gbó.
There is new car.
Tí ìjọba bá fún yín mọ́tò.
If the government give you car, maybe the governor or the one at Lagos or the one at Osun State.
Bóyá Ṣèyí Mákindé. Tàbí eléyìí tó wà lẹ́kọ̀ọ́. Tàbí eléyìí tó wà lọ́sùn State. Ìwọ ṣàkíyèsí kínní kan mẹ́.
You are going to observe something.
Mọ́tò tán máa ń fún wọn.
The car that was given to them, you are not listening.
Ó gbọ́ mi. Àwọn Kia mọ́tò ní.
Kia motor that will soon come.
Àwọn mọ́tò tí ìpẹ́ gbó. Bọ̀ tuntun brand new one ní.
But the brand new Kia is the Highlander of the
Highlander tòkunbọ̀. Yóò lo márùn-ún tí Ṣèyí Mákindé Highlander kó lo márùn-ún tiẹ̀ kó.
And he's going to use about five of it.
Mo tún ní mi ò fẹ́ yẹn o.
I say I don't want that.
Highlander tuntun.
New Parago new.
Prado tuntun. Kì í ṣe lè tán ti lọ rọra sí.
New one that has been with nylon.
Mọ́tò kan wọlé fún mi ńgbà kan.
There is a particular car for our father.
Ẹnìkan bá fún mi mọ̀ràn ní daddy.
The person that came with it, let go and saw the nylon there.
Ẹ jẹ́ ká lọ rọra sínú mọ́tò yìí. Ká bá fọ̀ra sínú ẹ̀.
If you can put the nylons there, for people not the what not to become down.
Mo ní ṣe káyọ́ mọ̀ bá a parẹ́. And then tó bá sí báyìí.
If you now open it, because it's of grade one, say people will now say it's a new car.
Torí pé grade one ní. Àwọn èèyàn ní mọ́tò tuntun ní. Mo lé mi ò ṣe o.
I don't use that.
Èmi ò ń fáyé mi ò ń gbáyé fake.
I don't live fake life.
Àwọn kan máa ń gbáyé ó ti mọ́ ọ la.
Some people live fake life.
Ayé fake ó ti mọ́ wọn lára.
Fake life. They are so adamant to it.
Ọmọ mi sọ fún mi.
And the son told Father, why are we when we are going to Lagos?
Daddy, kí ló tó yẹ pé tá a bá ń lo Èkó? Lọ́lọ́pàá máa ń tẹ̀lé yín.
Is the police do follow you?
Mo ní bá a ṣe rí náà nù.
That is how we see it.
Ọ̀nà Èkó jìnnà sí Ìbàdàn.
And the journey is so far.
Bí ṣe ń tẹ̀lé mi.
That is why the police is following.
Kì í sóun lálábò mi o.
He is not his protector.
Ọmọ funny thing.
You know the funniest thing?
Tá a bá jọ dẹ́kọ̀ọ́.
If you now get to Lagos and the hotel that is going, they are going to sleep, they are going to collect their own room.
Òǹtẹ̀ tí ń bá sùn. Máa gba yàrá tiwọn náà. Ọjọ́ kan wá wà òru ni.
And a certain days was a night.
Mo wá jí lóǹtẹ̀ yẹn.
And he woke up in the middle of the night.
Ìyàwó mi ti sùn, ọmọ mi ti sùn.
And they all asleep.
Mo wá bọ́ síta nu passage yẹn.
And they now go out.
Mo wá rìn báyìí.
And he was walking.
Mo dẹ̀ ń gbọ́ tọ́lọ́pàá ń rún.
And the policeman was snoring.
Ọlọ́pàá tó sọ mi lu Èkó ń rún.
The policeman was snoring.
Ẹni tó lè dá ọ sọ ni Ọlọ́run.
He's the only one that can make you be what the police are for you to go out in the midst of the people.
Ntọ́lọ́pàá kan wà fún ni pé kó o lè ráyè kọjá bóyá ó láàrin èèyàn. Mo wá gbọ́ tí ń rún nu yàrá tiẹ̀.
And he was snoring.
Oorun ẹ̀ ó wá ń rún jáde.
And he was snoring heavily.
Ìgbà tí ń rún sébọn rẹ̀ ò ti ní mọ̀ ń rún náà.
The gun will be snoring as well.
Ọlọ́run, mo fẹ́ gbáyé tó dáa.
God, I want to live a good life.
Sọ bẹ́ẹ̀ fọlọ́run.
Say to God.
Jésù gbáyé tó dáa.
Jesus lived a good life.
Ayé tó dùn gbé.
The good life.
Ayé tó ṣe pàtàkì.
The good life.
Ayé tá a lè fi ṣeré.
The good life that can never He lived.
Òun ló gbé o. Mo fẹ́ gbáyé tó dáa.
I want to live a good life.
Mo fẹ́ kí ayé ó dùn gbé fún mi.
I want to live a good life.
Jésù ò gbáyé ìdọ̀tí o.
Jesus did not.
Tó mọ Jésù.
If you know Jesus, that you are serving Jesus, that you are looking for Jesus, what kind of life are you living?
Tó lóun sí Jésù. Tó lóun wá Jésù. Irú ayé wo ló ń gbé? Irú ayé wo ló ń gbé?
What kind of life are you living?
Kí ló tó fi ń gbáyé bẹ́ẹ̀?
Why are you living that kind of life?
Wọ́n wọ ẹsẹ̀ kẹta.
Look at verse 3.
Bí ẹnikẹ́ni bá sì wí fún yín pé èéṣe tí ẹ̀yin fi ń ṣe èyí, ẹ wí pé Olúwa ní fi ṣe.
And if any man Say unto you, "Why ye do this?" Say ye, "The Lord had need of him."
Ọlọ́run tó bá ránṣẹ́, ohun tó fi ṣiṣẹ́ yẹn á fi tì ọ́.
And when God send you message, what you are going to do with it is going to support you.
Iṣẹ́ tó lọ́run rán mi.
This message that God has sent out He wants to deliver it now.
Mo fẹ́ jẹ́ fún láàárọ̀ yìí. Ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn.
You must be somebody in life.
Gbogbo ẹ̀tọ́ yín ẹ gbọ́dọ̀ gbà.
All your rights you must receive it.
Ẹ̀tọ́ Jésù wà níbì kan.
And the right of Jesus was somewhere.
Àǹdẹ́ ẹ̀tọ́ yìí, ó gbọ́dọ̀ gbà á.
And this right, he must receive it.
Ó gbọ́dọ̀ rí gbà.
He must receive it.
Tí Jésù ò bá rẹ́tọ̀ọ́ ẹ̀ gbà, kò ní dọ́run.
If Jesus did not claim the right, he will not ascend heaven.
Ẹ̀tọ́ tiẹ̀ tó fi ń ṣeré yìí,
Your own right that you are playing with, you are the one that has it.
ẹlòmíì ò lè lò ó.
No one can use it.
Ìwọ ló ní.
You are the one.
Ẹlòmíì ò lè gbà lọ́wọ́.
No one can claim it from you.
Ìwọ ló ní.
You are the one that have it.
Ẹlòmíì ò lè bọ́ ọ̀gbìn.
No one can come with it with you.
Ìwọ ló láyọ̀ rẹ.
You are the one that have your joy.
Ohun tó ń ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Jésù rán wọn níṣẹ́.
Jesus sent them on errand.
Ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ́nikẹ́ni ò gùn rí.
The colt that someone has never Go and untie it.
Ẹ lọ bá ń tú wá. Wọ́n ti gbèdé o.
They have come with it now.
Wọ́n ti lọ tú báyìí o.
They have come to untie it. But if you get there, they are going to ask you that, "Are you a thief?
Tó o bá débẹ̀, wọ́n béèrè pé sólè níyín ni? Ẹ fẹ́ jalè ní?
You want to steal?
Kí lẹ wá débì?
Why are you here?"
Ó wá sọ fún wọn.
He now said to them, said the Lord has something to do with it.
Ẹni Olúwa ní fi ṣe. Ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́dọ̀ ọlọ́lá kan.
Your right is someone, and so your right is in a
Ire rẹ ń bẹ lọ́dọ̀ ọlọ́lá kan. Ọ̀rẹ́ rẹ, ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹ̀.
Your right is with your friend.
Àwọn ọ̀tá rẹ, ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ wọn.
Your enemy is your right.
Ọlọ́run fúnra rẹ̀, ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ rẹ̀.
God Himself, your right is with Him.
Ènìyàn, ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ rẹ̀.
Human being, your right is with them.
Tó o bá rí gbà, ẹ̀ṣẹ̀ ni.
If you cannot receive it, it's a sin.
Bọ̀ tó bá bi í léèrè, tàbí bá kígbe olè lé lórí, ẹni Olúwa ní fi ṣe.
But when you are asked, and you are saying you are a thief, Say God have something to do with What can God cannot do?
Kí lọ́lọ́run ò lè ṣe láyé? Tó bá wo eléyìí, Jésù ò mọ ẹni yẹn rí.
If you look at this, Jesus did not know that person.
Òun náà mọ Jésù rí.
He did not even know Jesus.
Ṣùgbọ́n Jésù ráwọn èèyàn lọ.
But Jesus sent some people to If Jesus send you an errand, can you deliver the message?
Tó Jésù bá ránṣẹ́, tó o lè jíṣẹ́ ẹ̀? Ìjọ lè jíṣẹ́ yẹn?
Can you deliver the message?
Ìjẹ́ tó bá débẹ̀, tí ìpèníjà bá dé, tó lè mọ ìdáhùn?
If you get there, if you have a challenge, can you know the response?
Ọ̀pọ̀lọpọ̀ wòlíì lọ́lọ́run
Many of the prophets God has sent message to them, but they don't have the right response that can give to enemy, that can give storm, that can give the problem that is affecting them.
bọ̀ fún wọn mọ ìdáhùn tó lè pèsè, tó lè fọ́ta, tó lè fújì, tó lè fogun ayé tó jà O gbọ́dọ̀ ní ìdáhùn lónìí.
You must have an answer.
Olúwa ní fi ṣe.
God has something to do with it.
Kí ló ní nǹkan, kí ló fẹ́ fi nǹkan ṣe?
Why do you want to use this for?
Ta ló ní ẹ tú wá?
Who said you should untie it?
Olúwa ní fi ṣe.
The Lord has something to do with it.
Ó ní lójú kan náà, ó rán wọn lọ.
Instantly, He sent them there.
Wọ́n ṣe débẹ̀.
As they got there, When they got there, verse 4.
Nígbà tó débẹ̀, verse kẹrin, wọ́n sì mú ọ̀nà wọn pọ̀n. Ẹni tá a ránṣẹ́, ó lọ jíṣẹ́ tó dára.
The person who sent an errand, he went to go and deliver a good tidings.
Ìdí tá a fi ránṣẹ́, ó wá sí ìmúṣẹ.
The reason for this, you came to manifestation and you have been sent to the world.
A rán wá sínú ayé. O gbọ́dọ̀ lọ́kọ.
You must get husband.
O gbọ́dọ̀ bímọ.
You must bear children.
O gbọ́dọ̀ láya.
You must have wife.
O gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́.
You must have a good job.
O gbọ́dọ̀ kọ́lé.
You must build mansion.
O gbọ́dọ̀ ra mọ́tò.
You must build buy a car.
Mọ́tò tuntun.
New car that no one has ridden.
Tẹ́nìkan kò gùn. Ìdí ẹ̀ lákọ̀ọ́ ti rí.
You are going to ride it before the end of February that we are about to enter.
Ó tó di parí oṣù kejì tá a fẹ́ bọ́ sí. Ìwọ ni ó kàn lórúkọ Jésù.
You will next.
Ìwọ ni ayọ̀ yẹn ó kàn lórúkọ Jésù. Gbogbo ẹni tó dènà rẹ, wọ́n wò wọ́n mọ́.
Though somebody that has blocked you, don't look at them.
Ọlọ́run ó sì náà.
God is going to open He's going to clear them.
Ó palẹ̀ wọn mọ́. Á lé wọn jáde.
He's going to clear them away.
Á mú ọ̀nà wọn pọ̀n.
And they went there.
Wọ́n sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà.
And they saw the colt.
Ìyanu ńlá lélẹ́yìí.
This is a wonder.
Ọmọ rẹ, ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan.
Your children. There is a particular right.
Ọkọ rẹ, ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan.
Your husband. There is a right from someone.
Iṣẹ́ rẹ, ẹnìkan fẹ́ gbé sókè.
Your work. Someone wants to elevate it.
Ayé rẹ, ẹnìkan fẹ́ sọ́ di púpọ̀.
Your life. Someone wants to make it to multiply.
Ṣùgbọ́n ò rí wọn.
But you did not see them.
Àwọn náà ò rí ọ.
And they did not see you.
Èní yìí, bó bá ṣe ń pò mí, bó tó pò mí, ó ṣàwárí rẹ lórúkọ Jésù.
Today, as you are going out from here, before you get there,
Tó bá kọ̀ pé òun ní wá, kíní kan ṣẹlẹ̀ tí ó gbé dọ́dọ̀ rẹ.
if you refuse, he will not come. There's something that will that will locate you.
Kíní kan ṣẹlẹ̀ tó fi lọ jíṣẹ́ rẹ.
Something will happen that will go and send a message.
O gbọ́dọ̀ gbẹ́tọ̀ rẹ lẹ́yìn.
You must claim your right today.
Ó rí gbà lórúkọ Jésù.
You are going to receive it.
Wọ́n ti rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà.
They have seen this colt and they were tied it.
Wọ́n so ó. Bọ́n ṣe so ó ní ẹgbẹ̀rún.
As they tied it, Look at what happened.
Wọ́n tó ṣẹlẹ̀. Ìta gbangba ló wà o.
They are outside.
Ọmọ táwọn yẹn ṣe.
See what they do.
Wọ́n lọ bẹ̀.
They went there.
Wọ́n lọ tú.
They went to go and untie.
Ẹni tó bá rán ní sẹ́là bẹ̀rù.
The person who sent you an errand, you are going to fear.
Àìbẹ̀rù àtàjẹ
You will not fear the person you are going to give the message to.
Òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀.
It's a proverb of the Yoruba.
Ọlọ́run ló ránṣẹ́.
God has sent you an errand.
Ó rán wọn ṣẹ́.
He has sent you an errand.
Lọ gbẹ̀tọ́ rẹ.
Go and claim your right.
Tí ayé rí ó ṣe.
What the wicked one will do.
Ìtẹ́ èèyàn rí ó ṣe.
What human
Ìtọ́ta rí ó ṣe.
What the enemies do, don't worry.
Ìwọ má worry. O ti gbẹ̀tọ́ rẹ.
You have claimed your right.
O ti lọ gbẹ̀tọ́ rẹ.
You have claimed your right.
Ìgboyà láti lọ bẹ̀ o.
With bravery you go there.
Ó lọ pẹ̀lú gboyà.
You are going to go there with boldness.
Orí nǹkan tó ṣòro gbà.
Because it's difficult to understand.
Tó o bá fẹ́ kán mú ọ lólè.
If they want to call you thief, it will be so difficult for you.
Yóò ṣòro gbàgbọ́ fún ọ. Ó mọ̀ rò pé kí ni mo fẹ́ wá débẹ̀.
Why, where am I going this?
But ẹni tó ránṣẹ́ ti rán ọ.
The person who has sent you around and sent you.
Ìbá àṣà àwọn ààrẹ orílẹ̀ tán kówó jẹ.
Even if the president, even the governor, they are your right.
Ìbá àṣẹ governor. Ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀.
They are God is going to locate God is going to locate He's going to claim your right for you.
Ọlọ́run ó ṣàwárí ẹ̀. Ọlọ́run ó ṣàwárí ẹ̀. Yóò gbẹ ẹ̀tọ́ rẹ fún ẹ lórúkọ Wọ́n ti tú o.
It has been tied.
Wọ́n ti tú ẹran náà.
It has been tied.
Bí wọ́n ṣe tú.
And it has been tied.
Olónìí.
He's the one that have it.
Tó ní lónìí.
He's the one that have it.
A ti tú.
It has been tied.
Ire ńlá kan wà.
There is a goodness.
Ẹ̀tọ́ ńlá kan wà.
There is a goodness.
Ńlá kan wà.
There is a joy.
Ìwọ ló ní.
You are the one that have it.
Ọmọ rẹ ló ní.
You is your child that have it.
Gbogbo bí wọ́n gbé pamọ́ sí.
Where it has been hidden,
Yóò jáde lórúkọ Jésù.
locate you in Jesus' name.
So o mọ tó ṣẹlẹ̀ mí.
You know what happened here?
Ibi tó ń gbà kọjá yẹn.
Where you are passing, that is where your goodness are.
Ibẹ̀ rè rẹ wà. Ibi tó ń gbé yẹn.
Where you are living, where you've never lived, that is where it's are.
Tàbí ibi tó gbé rí. Ibẹ̀ ló wà. But ẹni tó fẹ́ ṣe fún ọ.
The person wants to do it for you.
Ó ń wù ẹ́ pé sóun lè ṣe é.
And he's looking at you, can he do it for you?
Jésù ó ṣe lénìí.
Jesus will do it.
Jésù ó lọ kọsẹ́ lórí rẹ.
Jesus will send it.
Ìwọ wo ẹsẹ̀ 5.
Verse 5.
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ sì wí fún wọn pé, kí ni ẹ̀yin ń ṣe? Sólè níyìn ni tí ẹ̀yin fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ nì?
And certain of them that stood there said unto them, "What they do there, loosing the colt? Are you a thief?"
Àwọn kan máa ń bẹ̀rù.
Some people do fear.
Ó fẹ́ gbáre rẹ.
You want to claim your goodness.
Ò ń bẹ̀rù.
You are being afraid.
Ó gbọ́dọ̀ bẹ̀rù.
You must not be afraid.
Ó fẹ́ gbẹ̀tọ́ rẹ.
You want to claim your right.
Ò ń bẹ̀rù.
You are afraid.
Ó gbọ́dọ̀ bẹ̀rù.
You must not fear.
Ó fẹ́ gbayọ̀ rẹ.
You want to claim your joy.
Ò ń bẹ̀rù.
You are afraid.
Ó gbọ́dọ̀ bẹ̀rù.
You must not fear.
Ó fẹ́ gbọ́kọ rẹ lọ́wọ́ ẹ tó dì mú.
You want to claim your husband.
Ó gbọ́dọ̀ bẹ̀rù.
You must not fear.
Ó lọ nú àdúrà ní.
You are going to pray.
Iṣẹ́ tó lọ rẹ̀.
What the message that God has sent Who will block you?
Ta ni ó di ọ lọ́wọ́ láti jẹ? Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn?
What are you doing there?
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn?
What are you doing there?
Ìwọ olè lẹ̀ ń wú yìí.
You are the one that says.
Ẹ̀yin kọ́ lẹni kẹ́tẹ́kẹ́tẹ́.
You are not the one that owns this.
Àwọn tó ń dúró ń bẹ̀ ló ń sọ bẹ́ẹ̀ o.
And those that stood there were saying this.
Ó kẹ́tẹ́kẹ́tẹ́ gèdè o.
And the colt owner have not there.
Wọ ẹsẹ̀ 6.
Verse 6.
Wọ́n sì wí fún wọn gẹ́gẹ́ bí Jésù ti wí fún wọn. Gẹ́gẹ́ bí Jésù wí fún wọn.
And they said unto them, even as Jesus has commanded.
Ìṣòro tá a nílé ní.
The problem we have,
Ohun wòlíì là ń gbọ́, a ò gbóhùn Ọlọ́run mọ́.
and we are hearing prophet voice, not the voice of God.
Wòlíì ò sọ̀rọ̀ nú Ọlọ́run ò sọ̀rọ̀ nú wòlíì mọ́.
And God has not speaking in prophet again.
Torí pé kò sọ̀rọ̀ nú wòlíì.
Because they are not speaking in prophet.
Wà wá mọ̀ gbóhùn wòlíì lásán.
And you are not be hearing prophet voice.
Wọ́n ní wọ́n sọ gẹ́gẹ́ bí Jésù sọ fún wọn.
And they did exactly as Jesus has commanded.
Wọn ò fi lé wọn ò yọ kó mbẹ́.
And they did not minus or plus.
Nígbà mìíràn, tó bá ní lọ wẹ̀,
At times, they say, "Go and take your bath."
tó bá débi ó ti fẹ́ wẹ̀, nílé ìwẹ̀, ó lè lo wákàtí 5 mẹ́.
When you get the place, at the bathroom, and can use 5 hours there.
Á sá máa wẹ̀ sáà ni.
And just be bathing.
Ntí ò dẹ̀ yé rèé.
What he did not understand.
Ntí ò yé rèé.
This is what he did not understand.
Kì í ṣe bó ṣe pẹ́ bẹ̀ tó ládùúrà ló ṣe gbà.
It's not how far, but how well.
Jésù fẹ́ sọ omi dọtí wáìnì.
Jesus wants to turn water into wine
Ó ní ẹ pọn omi kún ìkòkò náà títí dé etí.
and fill the brim till the brim.
Kò gbọ́dọ̀ máa wọ́lẹ̀.
It must not come down.
Àṣejù ti pọ̀ jù lónìí.
And we have all unnecessity.
Àwọn èèyàn wọ́n ṣàṣejù.
People are doing all sorts of things.
Tí wọ́n bá gbóhùn Ọlọ́run, wọ́n á fi tiẹ̀ kún.
When they hear the voice of God, they are going to add theirs.
Wọ́n á fèrò wọn kún.
They are going to add their thoughts.
Wọ́n á fìwà wọn kún.
They are going to add their character.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Gẹ́gẹ́ bí Jésù wí fún wa.
As Jesus has commanded, and they let them go.
Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́. Ẹ máa lọ.
Let them go.
O ti rí ìyanu bí.
Can you see the one Who is the one obstructing you to claim your right?
Ta ló ń dí ọ lọ́nà láti gbẹ̀tọ́ rẹ? Ta ló ń dí ọ lọ́wọ́ láti gbẹ̀tọ́ rẹ?
Who is the one blocking you to claim your right?
Ta ló ń fi ọ́ pamọ́ láti gbẹ̀tọ́ rẹ?
Who is the one that's hiding you to claim your right?
Ta ló ń sọ pé wọ́n kọ́ ló kàn?
Who is the one that say you are not the next?
Ààrẹ orílẹ̀-èdè yín ní Nàìjíríà ń bí.
Your president in Nigeria.
Tó o ti gbàgbé tó ṣe ń gbà náà ni?
Have you forgotten what he did?
Ó lọ Abẹ́òkúta, ó kúrò l'Ékòó.
He went to Abeokuta, he left Lagos.
Èkó náà lówó ń gbé jù.
And the Lagos, the rich people reside.
Ibẹ̀ làwọn ọlọ́lá wà.
Is the one where people reside are rich.
Nílẹ̀ Yorùbá, kò sílùú tó dàbí Èkó.
In the land of Yoruba, no land be like.
Like Lagos.
Tó bá wọ bẹ̀, wàá mọ̀ pé a ti kúrò nìbàdàn.
When you get there, you know that you've left Ibadan.
Ìyàtọ̀ wà púpọ̀ gan
There is so distinct between Lagos and Ibadan.
sí Èkó àti Ìbàdàn. Tó o bá tún wá gba Abẹ́òkúta wọlé, wàá mọ̀ pé yàtọ̀ wà.
When you now go to Abeokuta Road, you know there is a difference.
Bàbá wa dìde.
And this father now gets up.
Mr. Tinubu.
And Tinubu, and he now arose.
Ó wá dìde. Ó wá lọ Abẹ́òkúta.
He now went to Abeokuta, where their former president and Obasanjo has been there.
Níbi tí wọ́n ti ń jẹ ààrẹ tẹ́lẹ̀. Ọbásanjọ́ ti jẹ́ ńbẹ̀ rí. Igbákejì ààrẹ ti jẹ́ ńbẹ̀ rí.
And likewise the vice president
Fìdírẹ́ ti jẹ́ ńbẹ̀ rí.
and Ernest Shonekan as well.
Ó wá mọ ohun tó ṣe.
You know what happened?
Ibẹ̀ ló lọ.
And he now went He went there to claim his right.
Ó lọ claim ẹ̀tọ́ ẹ̀ níbi tí ẹ̀tọ́ rẹ̀ há sí.
Where his right was.
Ọbásanjọ́ wà nílùú ìjọ náà.
And Obasanjo was there and he saw how he came.
Ó rí bó ṣe wá. Ó kàn tiẹ̀ lọ bọ Ọbásanjọ́ wò.
And he now go and visit Obasanjo.
Ọbásanjọ́ kan wò báyìí ní pé wọ́n.
And Obasanjo was looking at him.
Níbo ló ti gbẹ̀tọ́ rẹ̀?
Where will you claim your right?
Àwọn Abẹ́òkúta lálá rẹ̀.
We the Abeokuta engineer, we hold the presidency.
Àwa la ní igbákejì. Bọ́ọ̀lù ń ṣe kọ́ fún wa ni.
That is God. God has ordained it.
Aláyé yí padà.
And that man changed it.
Bó ṣe yí padà báyìí.
Has now changed it and went to Osun State.
Bó ṣe wá sọ̀sùn State nù. Ní ọmọ Ọ̀ṣun bá jà rẹ̀.
And now Osun State indigene now become the president.
Bó tilẹ̀ jẹ́ pé kì í wùwà bí ọmọ Ọ̀ṣun, ọmọ Èkó ni.
He is from Lagos. He don't behave like Osun State indigene.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Gbogbo ọ̀nà Ọ̀ṣun ló ti bàjẹ́ kò sí.
All roads have been damaged.
Ó wá mọ tí mo fẹ́ fà jáde mẹ́.
What I want to claim, when he claimed his right,
Bó ṣe lọ gbẹ̀tọ́ ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ṣe ń ra minerals ní 600, 500 náà.
as you are buying soft drink, a bottle of soft drink for 500.
Bottle wọ minerals kan. Mọ́tò wa lọ wọ́n kíákíá kíákíá.
And the rapid transformation of transport.
Ọkùnrin yẹn ó lè gba owó èémí téèyàn mí sáfẹ́fẹ́.
That man, and he can claim what you are breathing.
Nítorí lọ fún school ní.
That is what he read.
Àwọn accountant wọn ó ṣe gbogbo nǹkan wọn yánnayànna ní.
The accountant, they are going to do everything.
Bó ṣe gbẹ̀tọ́ ẹ̀.
Go and claim your right.
Ẹ̀tọ́ tó gbà báyìí.
They claim the right that he claimed, and everything transformed.
Gbogbo ẹ̀ yí padà lójú ẹsẹ̀ ni. Ọwọ́ pààrọ̀ ọwọ́ straight.
And every hand was changed.
Bó ṣe gbẹ̀tọ́ ẹ̀ lọ yẹn.
That is the claim is right.
Ó lọ ó lọ béèrè ẹ̀tọ́ ẹ̀.
He claimed his right.
Governor Ogun State
Governor of Ogun State, and he ran away.
ṣe lọ sá. Ó ti ń sọ fún pò ń bọ̀.
I'm coming.
Kò fẹ́ kó wá.
He did not want him to come.
Kí á náà pẹ́ padà.
And he was called.
Pé bàbá mọ̀ ti wà ń bí.
And father is here.
Ọjọ́ máa bọ̀.
You better come.
Ó sá fagídí wá.
And we reluctantly came.
Ó fagídí wá. But wo kíní kan bẹ̀.
Reluctantly came. You know one thing?
Kò ro ohun tó fẹ́ gbà.
He did not think what he wants to have.
Kò rojà tó fẹ́ jà ń bẹ̀.
He did not see what he wants to fight.
Kò ronú pé báyà bẹ̀ ló ń kù sí.
He did not think that he's going to die there.
Ìtì lé nílé.
And what is pursuing was pursuing.
Àwọn onígbàgbọ́ òde òní.
We believers of today, we don't pursue something to the thing of joy.
Àìlé nǹkan débi ayọ̀. Ó tètè máa ń sú wa.
And we usually weary when he got there.
Ìgbà tó débẹ̀, ó ní mo fẹ́ gbẹ̀tọ́ mi.
I want to claim my right.
Ó wá padà sọ́dọ̀ ààrẹ tó wà mẹ́.
I now go back to the former president.
Kí lorúkọ ààrẹ yẹn? Ààrẹ tó wà mẹ́ kí orí eléyìí tó débẹ̀. Ó wá padà sọ́dọ̀ Buhari.
He now went to Buhari and he has come down the first time.
Ó lọ lulẹ̀ lẹ́ẹ̀kínní. Ó ṣubú lulẹ̀. Ó lulẹ̀ lẹ́ẹ̀kejì. Ó bọ́ ẹkún.
He fall down the second time.
Ó ṣubú lulẹ̀.
And he fall down.
Ó fi ṣe yẹ̀ ṣe yẹ̀ mẹ́.
And he used it to make jest.
Bó ṣe sọ̀rọ̀ tán bẹ́ẹ̀.
As soon as when he speak, and the heavens are your pursuance and has been stamped.
Ọ̀run gbọ́. Ìlépa rẹ àti dáhùn. Toró ò bẹ̀rù governor yẹn.
Because you don't fear the governor.
Ó bẹ̀rù Ọbásanjọ́.
You don't fear the former president.
Ó bẹ̀rù gbákejì tó lóun fẹ́ jà rẹ.
You don't fear the vice president.
Ó dẹ̀ lọ ká wọn mọ́mọ́ ní state wọn.
And you now went to their state.
Ah, ọmọ ọkọ ni ọ́.
You are a true son.
Olúwa fi dán wò.
And God used that to tempt him.
Ǹbọ̀ wá débẹ̀.
When he now got there, and he just changed everything.
Bó ṣe da ọrùn pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ò ṣe nǹkan kan.
That one did not mean anything.
Ṣe bọ́dún 4 náà bẹ́ẹ̀ pé.
4 years about.
But wo tó wà ń bẹ̀.
Look at what happened.
Ọlọgbẹ̀tọ́ rẹ o.
He claimed his right.
Tó o bá ròyìn lásán.
If you think about that, if you not see the one of Jesus, you add about that.
Tó o bá rí ti Jésù rí. O ságbọ̀n pa yẹn. Adẹ̀jọ́ wà nú ayé mi ni.
And we are in the world together.
Tó o bá wò bó ṣe lọ gbẹ̀tọ́ ẹ̀.
If you see how he claimed his right and did not make everything as he claimed his right, there was a man.
Kọ̀ọ̀kan tí ó dà. Bó ṣe lọ claim ẹ̀tọ́ báyìí. Ọkùnrin kan wà. Òun ló wà ní nǹkan owó Nàìjíríà.
He is in care of the finance and the governor of Central Bank, Governor Emefiele.
Governor fowó Emefiele. Ó ní máa change ẹ̀ mọ́ lọ́wọ́.
I'm going to change it.
Máa change ẹ̀ mọ́ lọ́wọ́.
I'm going to change it.
Ẹni tó ti lọ sórísun bí a ti gbẹ̀tọ́.
Person who is going to the source where he claimed his right.
Tábẹ́kútọ̀ bá múra lè mọ́ ra rẹ̀ sí mọ́ láyé.
And they will not go there again.
Ogun State. Tọ́wọ́n bá múra lè mọ́ sí mọ́. Tọ́wọ́n bá múra lè mọ́ rẹ̀ sí mọ́.
If they are not prepared, they will not be again the president.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀.
You know what happened?
Dídébẹ̀ tó débẹ̀.
As soon as he got there, Emefiele was now
Emefiele náà ń pidán l'Àbújá. Àṣẹ ń pidán ẹ̀wọ̀n ni.
And he's for the prison.
Aláyé tó wà mẹ́yìn kò ní fílẹ̀ tí ì parí ọdún ẹ̀.
And the person who is there now, he will not leave
Ah, bàbá yìí ó mọ rán ró kọ̀ọ̀rọ̀ yànṣẹ́ o.
that father And he not send you message.
Ọmọ tójú ẹ̀rí ó tó lọ gbẹ̀tọ́ ẹ̀.
You know how he was before he claimed his right.
Ló ṣe ń fi wá ń fi kú fi.
That is why he's doing anyhow.
Tí wọn náà bá fẹ́ gbẹ̀tọ́ rẹ lónìí, O lè rí gbà.
If you now want to claim your right, you can claim it and receive If you receive it, And what is happening in Nigeria, you will not see to it.
Tó o bá rí gbà, ní tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ò ní kàn ọ́. Ayẹyẹ kẹyìn àṣẹ fún Jésù.
And the last respect and celebration was given to him.
Àǹdẹ́ gbogbo ayé lórí.
And all the world see.
Wẹ́sẹ̀ keje.
Verse 7.
Wọ́n sì fa ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà tọ̀ Jésù wá.
And they brought the colt to Jesus.
Kí ni wọ́n ṣe? Wọ́n tẹ́ aṣọ sẹ́yìn rẹ̀.
And the garment was put on it.
Wọ́n ní bàbá tí mú dé wá jókòó.
And come and sit down, we brought it oh.
Ha! Kẹ́tẹ́kẹ́tẹ́ tuntun, mọ́tò tuntun, ilé tuntun, físà tuntun yóò tẹ̀ ọ́ lọ lórúkọ Jésù.
And new colt, and new visa, new car. You are going to receive it in Jesus' name.
Jésù ó sọ pé kán wá taṣọ sí i.
Jesus not said they should come and put their garment on it.
Orí ayẹyẹ ọyẹ Jésù.
And this thing befits Jesus.
Ayẹyẹ yẹ ìwọ náà.
And it befits you as well.
Àwọn tí ò jẹ́ ọkàn ọ́, wọ́n tẹríba lóyè lórúkọ Jésù.
Those people that make jest of you, they are going to surmount for you.
Ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Jésù jókòó lé.
And Jesus sat on He sat on it.
Ó jókòó lórí rẹ̀. Wẹ́sẹ̀ kẹwàá.
Verse 10.
Àwọn púpọ̀ sì tẹ́ aṣọ wọn sí ọ̀nà.
And people are now put their garments in front.
Kẹ́tẹ́kẹ́tẹ́ ìgbọ́dọ̀ rin orí aṣọ nítorí pé bàbá wa ti wà lórí ẹ̀.
And because this donkey must be on the cloth because our father was there.
Ìyá Wàsíù Àyìndé kú àbí? Àbí òkú?
She died.
Ìyá Wàsíù Àyìndé kú.
The mother of K1.
Bó o bá wo social media, wàá rí bí wọ́n ti to kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ̀lé.
If you get to social media, you see how donkey was put.
Bóyá ẹṣin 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 wọ́n tó tẹ̀lé.
Us was You know what happened?
Ó mọ tó ṣẹlẹ̀. Torí pé ó ti gbẹ̀tọ́ rẹ̀ ni.
Because he has claimed his right.
Ẹni tí ò gbẹ̀tọ́ rẹ̀, ayé ò kì í rí o.
And the person who has not claimed his right. And the people will not see.
Bóyá orí bí ó ti ń bá Tinubu sọ̀rọ̀.
See how he was talking to And he said Tinubu.
Tinubu ló pé o. Ó dẹ̀ ń kíkú tìyá rẹ̀.
And he is now greeting him.
Ọ̀tọ̀ ni tí ń sọ ń tiẹ̀.
And he's saying another thing entirely.
Kọ́lọ̀ wọn sábà ń ṣe.
God should let him You say that he has disrespected the president.
Ẹ̀yin kan ẹ lórí Tinubu fín. Sọ ọmọ ní ẹgbẹ́ tán jọ wà.
Do you know You know where they belong to?
Bóyá ó kọ́ náà ń pera wọn bẹ̀. Èwo ló kàn ọ́?
What concerns you about
Kèétí ìlàkọ́mọ lórí dáadáa. Hallelujah o.
Hallelujah.
Ó gbẹ̀tú ẹ̀ ní.
He has claimed his right.
Gbogbo àwọn tẹ̀ ń gbọ́ ń gbòòrò yẹn tí wọ́n jánà, wọ́n rẹ̀tọ́ wọn gbà ní.
All those that you are hearing, they are on their way. They use their right.
Èmi àti wórì táwa gbà lẹ́yìn.
You and I, you are going to receive that.
Ta ni ó fi fún wa?
Who will give it to us?
Jésù.
Is Jesus.
Tó o bá sin Jésù, tó o rí tiẹ̀ gbà, yóò yàtọ̀ sí Tinubu, yóò yàtọ̀ sí Ṣèyí Mákindé, yóò yàtọ̀ sí ẹ̀tọ́ Wàsíù Àyìndé.
If you serve Jesus and can claim yours, it's going to be different from the president. It's going to be different from the governor. It's going to be different from K1.
Ẹ̀tọ́ tiẹ̀ máa yàtọ̀.
And yours will be different.
Nǹkan tuntun, nǹkan mèremère.
New thing. New thing.
Wọ́n wá lọ tí aṣọ sọ́nà.
And they now put garments.
Àti àwọn mìíràn sẹ́ ẹ̀ka igi.
And some people now call this
Wọ́n sì wí fún wọ́n sì wí fún wọ́n sì fún ní ọ̀nà.
And they gave him the way.
Wẹsẹ̀ tó tẹ̀lé. Àti àwọn tí ó lọ síwájú àti àwọn tí ń bọ̀ lẹ́yìn kígbe wípé, Òsánà.
And the name of the Lord saying Hosanna in the highest.
Ọjọ́ yẹn ni ọjọ́ wo ni òun yẹn máa jáde sí wọn náà?
What kind of day you are going to hear that voice?
Ọjọ́ ayẹyẹ rẹ ni.
The day of your celebration.
Ọjọ́ tọmọ ẹ bá ń ṣayẹyẹ ni.
Day of the celebration of your child.
Wọ́n á ní màmá Amẹ́ríkà ti dé o.
And that man has come.
A ní mummy.
Mommy.
Ọmọ mélòó lẹ wò lẹ́dọ̀?
How many children?
A ní mo dọ́dọ̀ ti California. Mo dọ́dọ̀ ti New York.
I went to California.
Mo dọ́dọ̀ a máa ká gbogbo ẹ̀.
I went to New York.
Wọ́n á ní wàá o.
Say, great.
Wọ́n á ní mummy, biscuit mummy ọmọ dàlẹ̀.
And it's just been sharing biscuits.
Ayé sì máa wò wọ́n náà lókè.
And people will look at you at the top.
Mo lóòdòkè lórúkọ Jésù.
You are going to be at the top.
Ó ti rí ní tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
Wọ́n ní Òsánà.
Say there is no way.
Olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa.
Blessed is the one that is coming.
Olùbùkún ní ìjọba tí ń bọ̀ wá.
Blessed be the kingdom that is coming.
Ìjọba tí ń bọ̀ wá.
The kingdom that is coming.
Ìjọba Dáfídì.
The kingdom of Father David.
Bàbá wa Òsánà lókè ọ̀run.
That they cometh in the name of the Lord, Hosanna in the highest.
Jésù sì wọ Jerusalem
And Jesus entered into Jerusalem and into the temple.
àti tẹ́ḿpìlì. Nígbà tí ó wọnú ohun gbogbo, nígbà tí ó wo ohun gbogbo yíká,
When he looked around,
Alẹ́ sì lẹ́ tán.
And there was night.
Ó jáde lọ síbo? Bẹ́tẹ́mù.
He went to Bethany with 12 disciples.
Pẹ̀lú àwọn ọmọ ẹ̀ 12. Ọjọ́ ayẹyẹ tiẹ̀ náà máa dé.
Your day of celebration will come.
Nǹkan mẹ́ta ni mo fẹ́ kó gbàgbọ́ lónìí.
Three things I want you to believe today.
Tiẹ̀ máa ṣe é ṣe.
Yours shall be possible.
Àkọ́kọ́ nìyẹn o.
That is the first thing.
Tèmi máa ṣe é ṣe.
Mine will be possible.
Táwọn èèyàn bá ń ṣe é tì, mi ní ṣe tèmi tì.
If the people are doing it, I will not do it in vain.
Tọ́ ọmọ àwọn kan bá ń ṣe é tì, mi ò ní ṣe tèmi tì.
When people are doing it in vain, I will not do my own in vain.
Tèmi máa ṣe é ṣe.
Mine will be possible.
Ìkejì tí mo fẹ́ kó gbàgbọ́ rèé.
The second thing I want you to believe, benefactor will locate me.
Aláàánú ọ̀wà mi wá mi bá wà. Ìkejì ni ẹ, aláàánú ọ̀wà mi bá wà.
And the benefactor will locate me where I am.
Kò sí bí ó wà tó ní wà.
Where you are, they are going to locate you.
Nínú gbótèmi wà rèé.
This where our father is.
Wọ́n wà tàbí kán pè mí.
They are going to come.
Aláàánú ó pè ọ́.
And the benefactor will call you.
Wọ́n wà ọwọ́ bí ọba wà.
They are going to call you where you are.
Mo fẹ́ kó gbà yẹn gbọ́.
I want you to believe that.
Ìkẹta ni pé kì í tí ì pẹ́jù o láti ṣe rere, láti làlùyọ.
The third one is, it's never too late to do good, to excel.
Kì í pẹ́jù.
It's never too late.
Kì í pẹ́jù fún mi láti ṣe rere.
It's never too late to excel.
Kì í pẹ́jù fún mi láti làlùyọ.
It's never too late.
Ó ń sọmọ lóòkù bẹ́ẹ̀ ni.
And you are going to say that I will get there.
Èmi náà pàpà dé bẹ́ẹ̀. Màá pàpà jẹ́ èèyàn.
I will get there and become someone.
Màá pàpà dókè.
I will be uplifted.
Màá pàpà làlùyọ.
I will excel.
Màá pàpà tayọ.
I will excel.
Ìwọ ló kàn.
You are the next.
Ọdún yìí, màá mọ báyìí sọ̀ lórí kẹ́ ẹ ṣe rere ni.
This year, our father is going to talk on about you to do goodness.
Ogun ti tán. Ogun ọ̀tán.
Problem is over.
Gbogbo nǹkan yọ ẹ́ lẹ́nu àti dí pẹ̀lú wọn.
Those that waging war against you will never see them.
Wọ́n tẹríba.
They are going to be down.
Táànú bá sọ̀rọ̀, ọ̀tá mọ́ ń padà lẹ́yìn náà.
When mercy speaks and the enemies go back.
Táànú bá sọ̀rọ̀, àjẹmọ́ ń padà ní.
If mercy speaks and the witches go back and everything you are pursuing and we did not Let us leave You are the one who is next.
Wọ́n á ní alélélélélé. Àṣàbà. Ẹ jẹ́ àfilẹ̀ jàre. Ìwọ ló kàn lónìí o. Mo ní ìwọ ló kàn.
You are the next testifier.
Tinubu sọ pé òun ló kàn.
Tinubu said he's the one that next and say he has doing comedy.
Ah, ká sọ pé òjòrò ló ṣe. Ah, ọ̀run ti lóun lọ́kàn ni.
Heaven say he is the one.
Ọ̀run ọ̀fọ́ sí tiẹ̀ náà.
And heaven will sign it for you.
Ọ̀run ọ̀fọ́ sí tiẹ̀.
Heaven will sign it for you.
Kò sọba tí jẹ lẹ́yìn Ọlọ́run.
There is no king except God.
Ọlọ́run ó dáhùn sọ̀rọ̀ tiẹ̀ náà.
God is going to answer your prayer.
Ìwọ náà rí tiẹ̀ ṣe.
You are going to do your own.
Àjọdẹnu ayọ̀ ni.
We are going to get to our place of joy.
Mo máa wá físì tiẹ̀ láìpẹ́.
I will come to visit
Kì í ṣe inú ilé tó ń gbé tí gbogbo ẹ̀ dàbí pọ̀tọ̀pọ̀tọ̀ yẹn o.
Not that house that is not good.
Èmi ò lè wá rú ilé bẹ́ẹ̀ o.
You can never come to that kind of house.
Ilé face me and face you tí tí sùtàrà mi ọmọ fi etí kó èédú kiri.
That face me and face you. That you are going, the sultana will get stained.
So mọ̀ pé mi wọ bàtà.
You know I don't put on I put on sultana.
Sùtàrà mo dẹ̀ máa ń wọ̀. Gbogbo àtẹlẹsẹ̀ mẹ́wàá dúdú.
All the food
Nínú yàrá èmi ò wá bẹ̀ ń o.
I don't come to that kind of house.
Ṣùgbọ́n bí tó ti kọ́lé Lẹ́kí.
Where you are going to put your mansion at Lekki, Kọ́lápọ̀ Ìṣọ̀lá, GRA.
Kọ́lápọ̀ Ìṣọ̀lá àtàwọn ibi kọ̀ọ̀kan Ìbàdàn bíi.
And some people where in Ibadan here, where good mansions are, and you will not understand.
Tílé ńláńlá wà. Kò ní yí ọ. Gbogbo nǹkan jẹ́ èèyàn kò sẹ́ni tó yé tó fi jẹ́ èèyàn.
Those that become somebody, they don't understand how they do it.
Tó bá bi àwọn olówó kò ní yé wọn.
If they ask the rich people, they will say, "I don't understand."
Ọlọ́run ó kọjú sí ọ sí lóore.
God is going to face you and do you good.
Ẹ̀yin ìyá Jésù mi.
You, the mother of Jesus here.
Ọlọ́run kọjú sí sí lóore.
God is going to face you.
Ẹ̀yin bàbá Jésù.
You, the father of Jesus.
Ọlọ́run kọjú sí sí lóore.
God is going to face you to do you goodness.
Jésù wà dìde fúnra lọ́wọ́ yín.
Jesus will now arise for your help.
Ẹ̀yin obìnrin lẹ bí.
You women gave back to him.
Bàbá ló lálàá.
And the father dreamt.
Oh. Bí bàbá ló ṣe rí.
He's just like a father.
Ó ní ẹja gbọmọ ẹ̀kọ́ mi o.
Let us take this child away.
Ọlọ́run bá sọ lójú àlá.
And God spoke to him.
Kò sọ fún ìyá rẹ̀.
He not tell the mother what Joseph was for.
Ohun tí Joseph wà fún ni pé kó darí wọn tó ń fi ní rí Jésù mú.
To direct and instruct them that will not see Jesus to catch.
Gbogbo ọ̀tá tó lòun fẹ́ mú ọ.
All the enemies that want to catch you, God is going to make them down for you.
Ọlọ́run ó tẹ̀rí wọn bá. Jésù ṣàṣeyọrí.
Jesus was successful.
Ìyanu ti wá rí.
And the miracles are located him.
Dìde dókòjá gbàdúrà. Òní lọ́jọ́ àṣeyọrí tiẹ̀ náà.
Today is the day of joy.
Òní lọ́jọ́ àánú tiẹ̀ náà.
Today is the day of mercy.
Òní lọ́jọ́ ìṣeré rẹ.
Today is the day of your goodness.
Òní lọ́jọ́ ìbùkún rẹ.
Today is the day of your blessing.
Òní lọ́jọ́ àánú rẹ.
Day of your mercy.
Mo fẹ́ kẹ́ gbàdúrà.
I want you to pray.
Olúwa o.
Oh Lord,
Lọ gbẹ̀tọ́ mi fún mi.
go and claim my right for me.
Gbogbo bí ẹ̀tọ́ mi há sí.
Where my right has been.
Lọ́wọ́ aláàánú.
From my benefactor.
Lọ́wọ́ olóore.
From my good ones.
Lọ́wọ́ ọ̀tá.
From enemies.
Lọ́wọ́ èèyàn.
From human beings.
Lọ́wọ́ ìwọ Ọlọ́run.
From
Ẹ̀tọ́ mi Olúwa gbà á fún mi àdúrà. Ó jẹ́ gbàdúrà.
You better pray.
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 Ó jẹ́ ké pe orúkọ Olúwa.
Call on the name of God.
Olúwa, gbẹ̀tọ́ mi fún mi o.
Oh Lord, let me receive my right.
Ẹ̀tọ́ ọmọ mi, Olúwa gbà fún.
Receive. Let me The claim of my right.
Ẹ̀tọ́ ìyàwó mi, Olúwa gbà fún. Ẹ̀tọ́ ọkọ rẹ, pọ́lọ́run ó gbà fún.
The right of your husband, let me receive.
Ẹ̀tọ́ bí iṣẹ́ mi.
The right of my place of work.
Ìwọ náà gbọ́dọ̀ jèrè làálàá rẹ̀.
You too, you must testify.
Jésù jèrè làálàá rẹ̀.
Jesus inherited his father.
Ibi tí ò ṣiṣẹ́ fún ló lò.
What he has never worked for.
Tí ò ṣiṣẹ́ fún ló lò.
He has never worked for it.
Ìtẹ́nikẹ́ni ò lò rí.
What people have not used before is the one that used Lord, let me receive my right.
Òun ló kọ́kọ́ lò. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi o.
What belongs to me?
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
What belongs to me? Let me receive it.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Èmi ológo rèé.
Me am the glorious child.
Olúwa, gbẹ̀tọ́ mi fún mi.
Let me receive my blessing.
Gbogbo èrè àti ayọ̀ mi.
All my goodness and blessings.
Lọ́wọ́ aláàánú àtolóore mi.
From my benefactor and my helper.
Olúwa, gbà fún mi.
Oh Lord, let me receive it.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
Claim it for me, you women.
Ẹ gbàdúrà fúnra yín, ẹ gbàdúrà fọmọ yín.
Pray, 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 pray.
Ẹ gbàdúrà fọkọ yín.
Pray for your husband.
Ẹ gbàdúrà fáwọn aláàánú yín o.
Pray for your benefactors.
Èmi ló kàn.
I'm the next one.
Èmi ló kàn.
I am the next one.
Máa ṣe rere.
I'm going to do good.
Èmi ní ṣe rere kàn.
I am the next one.
Èmi ní bùkún kàn.
I am the one to have blessing.
Èmi láyọ̀ kàn o.
I am the one to have joy.